A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀mádẹ. Olórí ológun agbèfọ́ba, Chief of Defence Staff General Christopher Musa, ti lọ ìṣekúpa tó ń wáyé láìpẹ́ yìí jákèjádò orílẹ̀-èdè mọ́ ìgbáradì ètò ìdìbò ọdún 2027. Láti bí ọjọ́ 3 ní orílẹ̀-èdè ti ń kojú ìkọlù tuntun ní ẹkùn àríwá ìlà-oòrùn àti àríwá ìwọ̀-oòrùn. Benue àti Plateau ni wọ́n dojú sọ jùlọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìtàjẹ̀sílẹ̀. Ní ọjọ́ Ajé ni àwọn adàlúrú ṣekú pa ó kéré tán olùjọ́sìn 33 nínú mọ́ṣáláṣí ìlú Unguwar Mantau ní ìjọba ìbílẹ̀ Malumfashi, ìpínlẹ̀ Katsina. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ẹ̀rọ amóhùnmáwòrán Channels nírọ̀lẹ́ àná ni Musa ti ní bí ìṣòro ààbò ṣe ń lékún sí i ní ẹkùn àríwá kò ṣẹ̀yìn ètò ìdìbò ọdún 2027. CDS ṣàlàyé wípé àwọn olóṣèlú kan mọ̀ọ́mọ̀ kóná mọ́ rògbòdìyàn láti fi tàbùkù ìjọba tó wà lóde kí wọ́n má bàa ní àkọọ́lẹ̀ gidi lórí ààbò. Ó ní àwọn ọ̀daràn níbi tí a ti rí terrorists àti bandits jọ ń ṣiṣẹ́ papọ̀, èròńgbà kan náà ni ó wà nínú wọn láti pawó sápò kí wọ́n sì dàlú rú. Ṣùgbọ́n tí olóṣèlú náà pa kún un, àwọn kan kò fẹ́ àlàáfíà nítorí bí àlàáfíà bá wà, á jọ bí ìgbà tí ìjọba ń ṣiṣẹ́ dáadáa. Ṣùgbọ́n bí kò bá ti sí àlàáfíà, èyí á ṣe àpẹẹrẹ wípé ìjọba ti kùnà. Agbèfọ́ba ní ọdún tí ó kọjá ni àwọn ṣe àkọọ́lẹ̀ iye ìpànìyàn tí ó kéré jù, èéṣe tí ó wá fi peléke sí i lọ́dún yìí? Lójijì ni èyí lọ sókè. Òṣèlú ń bọ̀, ìdìbò ń bọ̀, àpẹẹrẹ fi ojú hàn wípé àwọn kan ń darí àwọn adàlúrú wọ̀nyí láti rí i dájú wípé kò sí àlàáfíà, ṣùgbọ́n ìyàlẹ́nu ibẹ̀ ni wípé báwo lèèyàn ṣe máa máa pa àwọn tí ó fẹ́ ṣèjọba lé lórí, kí ni wọ́n fẹ́ gbà nídìí ẹ̀? CDS ní àwọn adàlúrú yìí túbọ̀ ń ṣe àṣeyọrí ní Nàìjíríà látàrí àwọn tí wọ́n ń kówó lé wọn lórí nílẹ̀ yìí àti lókè òkun. Attorney General of the Federation, Nigerian Financial Intelligence Unit, Department of State Services àti National Intelligence Agency ti ń tọpinpin àwọn tí wọ́n ń kó owó lé àwọn adàlúrú yìí lórí. Ìlànà òfin tí wọ́n ń tọ̀ ni kò jẹ́ kí wọ́n ti máa dárúkọ wọn nítorí ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ẹ̀rí nílé-ẹjọ́ tí ilé-ẹjọ́ wọ́gi lé èyí fún ìdí kan tàbí òmíràn. Ìjìyà ẹ̀ṣẹ̀ kò yá kánmọ́kánmọ́. Gbogbo àwọn tí wọ́n mú ní gúúsù-gúúsù lórí epo jíjí ni wọ́n ń yọ̀ǹda bí wọ́n bá ti san owó kékeré tí ilé-ẹjọ́ dá. Ìdí nìyí tí àwọn fi ń lo àdó olóró fi pa gbogbo rẹ̀ run. Èyí sì tẹ́ wọn lọ́rùn ju ìṣòro ilé-ẹjọ́ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ní Aláàfin ìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé sọ gbangba wípé ilẹ̀ Bìrìtìkó ti bu ọwọ́ lu ìwé àdéhùn pẹ̀lú Aláàfin tí ó fi ṣe ìdánimọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí olórí pátápátá ilẹ̀ Yorùbá. Èyí ń wáyé lẹ́yìn fàákájàá tí ó bẹ́ sílẹ̀ láàrin Aláàfin àti Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, lẹ́yìn tí ó fi oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá dá oníṣòwò Dọ̀tun Sànúsí lọ́lá níbi ìṣíde Together Media Networking Platform tí ó wáyé ní Ilé-ìtura Ìlàjì, ìlú Ìbàdàn lópin ọ̀sẹ̀. Ọjọ́ Ajé ní Aláàfin kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ Ọọ̀ni bí ó ti sọ nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Bọ̀dé Dúrójayé bu ọwọ́ lù wípé òun fún Ọọ̀ni ní wákàtí 48 láti gba oyè yìí padà tàbí kojú ohun tí ó bá tẹ̀yìn rẹ̀ yọ. Ṣùgbọ́n Ọọ̀ni kọ̀ láti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí títí gbèdéke fi tẹnu bepo. Nínú àtẹ̀jáde àná ní Aláàfin fi padà sínú ìtàn bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òun ni ọba àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá. Aláàfin ṣàlàyé wípé Ọ̀yọ́ di ìlúmọ̀ọ́ká nípasẹ̀ ọrọ̀ tí wọ́n kó jọ láti ìdí òwò àti iṣẹ́ jagunjagun. Òun ni ó tóbi jù ní gbogbo ìwọ̀-oòrùn Áfíríkà. Òun ni ó ṣe pàtàkì tí ó tún láṣẹ nínú gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá. Bákan náà ní ilẹ̀ Bìrìtìkó gẹ́gẹ́ bí àṣà wọn náà mọ rírì ibi tí agbára ti ṣẹ̀ wá àti èyí tí ó fìdí múlẹ̀. Ìdí nìyí tí wọ́n fi bu ọwọ́ lu ìwé àdéhùn Treaty of Cessation pẹ̀lú Aláàfin.
Gẹ́gẹ́ bíi olórí pátápátá ilẹ̀ Yorùbá, Aláàfin tí wàá búra fún àwọn baba ńlá rẹ̀ láti dáàbò bo iyì àti àṣà ilẹ̀ Yorùbá. Ó ní òun kò lè jìjà agbára pẹ̀lú ọba kankan yálà nílẹ̀ yìí tàbí lókè òkun. Níbi ojúbọ àdáyébá ní Aláàfin ti múlẹ̀ pẹ̀lú àwọn baba ńlá rẹ̀ wípé òun yóò jà fitafita láti dáàbò bo gbogbo àṣà àjogúnbá ilẹ̀ Yorùbá. Lánàá yìí kan náà ni Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao, ké sí àwọn alátìlẹyìn ọba méjèèjì kí wọ́n dẹ́kun àti máa kóná mọ́ fàákájàá yìí nípasẹ̀ ọ̀rọ̀ tí wọ́n ń sọ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ àti ayélujára. Ọba Alao ké sí gbogbo ọmọ bíbí ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé kí wọ́n dẹ́kun ọ̀rọ̀ tí ó lè kó ẹrẹ̀ bá àpèrè Aláàfin àti Ọ̀ọ̀ni nítorí ọ̀rọ̀ ìfinijoyè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Síwájú ìdìbò ààrẹ ọdún 2027, gbọmọgbọmọ ti lékún sí i fún ààrẹ ìjẹta Goodluck Jonathan láti darapọ̀ mọ́ eré ìje. Wọ́n ti ń fúngun mọ́ ààrẹ ìjẹta, pàápàá jùlọ àwọn alátakò láti ẹkùn àríwá, wípé kí ó kéde èròǹgbà rẹ̀ àti díje tako Ààrẹ Bọ́lá Tinubu. Jonathan sin orílẹ̀-èdè Nàìjíríà fún bíi ọdún 5. Gómìnà àná fún ìpínlẹ̀ Bayelsa ní oore-ọ̀fẹ́ àti di ààrẹ lẹ́yìn ikú Umaru Musa Yar'Adua nínú oṣù karùn-ún ọdún 2010. Yar'Adua sìn gẹ́gẹ́ bí ààrẹ láti ọdún 2007 títí ó fi di olóògbé nínú oṣù karùn-ún ọdún 2010. Lẹ́yìn èyí ni Jonathan jáwé olúborí níbi ìdìbò ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2007 kí wọ́n tó búra fún un ní ọjọ́ 19 oṣù karùn-ún ọdún 2007. Lẹ́yìn tí Jonathan parí sáà Yar'Adua ni ó díje du ipò ààrẹ ní ọdún 2011 kí ìdàpọ̀ ẹgbẹ́ APC tó wá yẹ àga mọ́ ọn nídìí níbi ìgbìyànjú ẹlẹ́ẹ̀kejì ní ọdún 2015. Nígbà náà ni ìròyìn jábọ̀ wípé àwọn ará ẹkùn àríwá ké sí Jonathan kí ó gbàgbé nípa ìgbìyànjú ẹlẹ́ẹ̀kejì rẹ̀ bí wọ́n ti ní kò sí ààrẹ Nàìjíríà tí wọ́n lè búra fún lẹ́ẹ̀mẹ́ta. Ẹgbẹ́ Ọ̀dọ́ Arewa AYF ní Jonathan ti búra lẹ́ẹ̀mejì láti gba ipò ààrẹ. Àríyànjiyàn yìí tún jẹyọ ní ọdún 2023 lórí bóyá ó pegedé àti díje du ipò ààrẹ, ṣùgbọ́n ilé-ẹjọ́ gíga ìlú Yenagoa ní ìpínlẹ̀ Bayelsa gbé ìdájọ́ kalẹ̀ ní ọjọ́ Etì, ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2022 bí ó ti bu ọwọ́ lu Jonathan láti díje du ipò ààrẹ ọdún 2023. Èyí wáyé ní ó kù wákàtí díẹ̀ kí ìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú PDP fún ipò ààrẹ wáyé, tí àwọn kan ń retí bóyá yóò bá wọn kópa nínú ìdìbò abẹ́lé, ṣùgbọ́n àhesọ kan gbòde ní ìgbà náà tí àwọn kan ní ẹgbẹ́ Fúlàní kan ti bá a ra tíkẹ́ẹ̀tì 100 mílíọ̀nù náírà láti lè díje du ipò ààrẹ lábẹ́ APC. Gbẹ̀yìngbẹ́yín, Jonathan kò díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú kankan ní ọdún 2023. Ní báyìí tí ètò ìdìbò 2027 ń súnmọ́lé ni wọ́n ń fúngun mọ́ ọn kí ó jáde wá díje du ipò, bí ó tilẹ̀ jẹ́ wípé kò tíì wá gbangba wá fìdí èyí múlẹ̀. Lẹ́nu àwọn tí ó sún mọ́ ọn ni a ti ń gbọ́ wípé yóò wà lára àwọn tí yóò ṣíwájú àti figagbága pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ti kéde wíwá Bashir Haske, tí ó jẹ́ ọkọ ọmọ igbákejì ààrẹ ìjẹta Atiku Abubakar, lórí ẹ̀sùn ìwà ọ̀daràn àti owó kúmọkùmọ (criminal conspiracy and money laundering). Alūkkóró àjọ EFCC Délé Oyewale tí ó ṣe àfihàn yìí sọ nínú àtẹ̀jáde àná wípé àjọ EFCC rọ ará ìlú kí wọ́n pèsè ìròyìn tí ó lè ràn wọ́n lọ́wọ́ àti ráwọ́ tó Haske. Àtẹ̀jáde ọ̀hún túbọ̀ ṣàlàyé wípé Haske, ẹni ọdún 38, ń gbé ní Ojúlé 6, Ojúnà Mossley, Ìkòyí àti 952/953 lójúnà Ìdẹ̀jọ, Victoria Island, ìpínlẹ̀ Èkó láwọn ilé tí wọ́n ti rí i kẹ́yìn. Àjọ yìí rawọ́ ẹ̀bẹ̀ sí ọmọ Nàìjíríà kí wọ́n ràn wọ́n lọ́wọ́ àti ṣe àwárí rẹ̀ nípa kíkàn sí èyíkéyìí nínú àwọn ẹ̀ka iléeṣẹ́ wọn jákèjádò orílẹ̀-èdè tàbí nípasẹ̀ ìlà ìbánisọ̀rọ̀ àti ímeèlì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Pẹ̀lú gbogbo awuyewuye tí ó dìrọ̀ mọ́ èròńgbà àti ṣe àlékún owó-oṣù àwọn olóṣèlú.
Òṣìṣẹ́ ìjọba àti àwọn aṣòfin jákèjádò orílẹ̀-èdè. Àjọ Revenue Mobilization Allocation and Fiscal Commission (RMAFC) pàpà tẹ̀síwájú nínú ìgbésẹ̀ wọn. Bí a kò bá gbàgbé wípé alága RMAFC Mohammed Shehu ṣe ìtanilólobó ní ọjọ́ Ajé èròńgbà wọn àti ṣe àlékún owó oṣù ààrẹ, igbákejì àti àwọn onípò òṣèlú yòókù, bí ó ti ní owó oṣù wọn ò tó ná bí a bá wo bí ọrọ̀ ajé orílẹ̀-èdè ṣe rí. Shehu ní lọ́wọ́lọ́wọ́ báyìí, Ààrẹ Bọ́lá Tinubu ń gbà tó mílíọ̀nù 1.5 náírà lóṣù, nígbà tí àwọn mínísítà ń gba iye tí ó kéré sí mílíọ̀nù 1 náírà. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé owó yìí kò yípadà láti ọdún 2008. Ó ní ènìyàn kò lè fi ọkàn sí wípé mínísítà á ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ pẹ̀lú owó oṣù tí kò yípadà láti 2008, yàtọ̀ sí bí wọ́n bá mú ohun mìíràn wọ̀. Lẹ́yìn ìkéde yìí ni àwọn ẹgbẹ́ alátakò, ẹgbẹ́ ará ìlú títí kan Arewa, Middle Belt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn ni wọ́n bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ yìí bí wọ́n ti ṣe àpèjúwe rẹ̀ ní ìgbésẹ̀ tí ó lè fa ìbínú yọ (provocative), àìnítara (insensitive), ìmọ̀tara-ẹni-nìkan (selfish) lásìkò tí ìyà ń jẹ ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè pẹ̀lú ọ̀wọ́ngógó ọjà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.